Lásìkò táwọn èèyàn rò pé ìjà burúkú tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun yóò dáwọ́ dúró ní ọ̀rọ̀ mà tó gbẹ̀yìn yọ, nígbà tí àwọn ọmọlẹ́yìn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, tí wọ́n ń pera wọn ní Ọmọlúàbí Progressive Caucus, tí wọ́n gbé ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n gbé wọn lọ sí ilé ẹjọ́, èèyàn ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Òṣogbo, tí wọ́n sì ní kí wọ́n bá wọn kìlọ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n wà lábẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Gbóyèga Oyètọ́lá, tó jẹ́ mínísítà ohun tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè yìí báyìí, tí wọ́n sì ní kí wọ́n kìlọ̀ fún wọn pé wọ́n gbọ́dọ̀ kọlu àwọn mọ́, wọ́n sì gbọ́dọ̀ jẹ́ káwọn náà ní ààyè àti àṣẹ sí ilé ẹgbẹ́ APC tó wà lójú ọ̀nà Ìbàdàn sí Gbọ̀ngán, ìyẹn ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ rántí pé arákòrò okùn arákòrò ẹdìyẹ lọ̀rọ̀ dà ní inú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú bí àwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá tí wọ́n ń jẹ́ Ọmọlúàbí Progressive Caucus àtàwọn ọmọlẹ́yìn Oyètọ́lá tí wọ́n ń jẹ́ Ìlérí Olúwa Caucus tí wọ́n ṣe ń kọlu ara wọn, tí wọ́n máa ń búra wọn, èyí tó fọ́ ẹgbẹ́ náà sí méjì, tó sì jẹ́ pé lẹ́yìn ètò ìdìbò ààrẹ ìní àwọn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n wà lẹ́yìn Oyètọ́lá ni wọ́n lé àwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá tí wọ́n yóò lé ní 80 ni wọ́n lé wọn kúrò nínú ẹgbẹ́ tí wọ́n fòfin dè wọ́n. Ní báyìí, lásìkò táwọn èèyàn rò pé àlàáfíà yóò jọba, pàápàá nígbà tí Arẹ́gbẹ́ṣọlá ti padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun fún òṣèlú, níṣẹ́ làwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá, pàápàá ọkùnrin kan tí ó ń jẹ́ Tutù Ọlárẹ̀wájú, tó gba lọ́ọ̀yà onímọ̀ amòfin Ó Pópóọlá láti gbé ẹgbẹ́ òṣèlú APC tó wà lẹ́yìn Oyètọ́lá lọ sí ilé ẹjọ́ láti kìlọ̀ fún wọn wípé ká má ṣe kọlù àwọn mọ́, kí wọ́n sì jẹ́ káwọn náà káwọn láṣẹ àti ààyè sí ilé ẹgbẹ́ òṣèlú APC tó wà ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bó tilẹ̀ jẹ́ pé adájọ́ kò tí ì mọ ọjọ́ tí wọn yóò dájọ́ náà, ṣùgbọ́n táwọn èèyàn rí ìgbésẹ̀ bí ìgbà pé ìjà náà kò tí ì lójútùú àti pé tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wàhálà míì nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun ni.